Gbogbo ọmọ Nàìjà nílé lóko lẹ́yìn odi, àǹfààní ńlá kan ni mo tún gbé dé. Ohun tuntun tó lè ṣe tẹrú tọmọ lóore ni. Ẹ ti mọ̀ pé gbogbo tó bá lè wúlò fẹ́yìn ọmọ ẹ̀dá láyé ni mo mọ́ fi ń la gbogbo ewì sétí ọ̀pọ̀ èrò. Àǹfààní ńlá tólúwa fi rán Prophet Dr. Adéníyì Àdúràgbèmí, òjíṣẹ́ Olúwa tí jẹ́ ìwárí. Ó ní mo fẹ́ ṣàlàyé fáyé gbọ́. Gbogbo ayé, ẹ méjì balẹ̀, ẹ gbọ́ àǹfààní òdodo tí mo fẹ́ sọ. Ọ̀pọ̀ èèyàn ní ń wárú ohun bẹ́ẹ̀ lọ́jọ́ pípẹ́, ó ti wá dé o, kógun ayé ọmọ wó lulẹ̀ gbáà. Ohun tí gbogbo wa ń wá lọ sí Sókótó, àpò Sòkòtò wa náà ló wà lọ́wọ́lọ́wọ́. Agbára tó ju agbára lọ tí ṣẹ́gun dáǹdè gbogbo, ó ní Prophet Dr. Adéníyì tí kójọ fún gbogbo wa, àtònílé àtàlejò. Ó ti yá o, ẹ jẹ́ á lọ sọ́jà ká lọ ràwé ìyè. Ọ̀rọ̀ gbọ́n orí kọ́, ọ̀rọ̀ àgbélẹ̀rọ sì kọ́. Prophet Dr. Adéníyì Àdúràgbèmí òun ló lọ ṣàwárí ìmọ̀ ìjìnlẹ̀ tó dájú láti fi ṣẹ́gun ayé ẹni àti láti lè rọ́nà lọ débi gíga ni. Prophet Dr. Adéníyì Àdúràgbèmí, mo bẹ́rí fún yín o, mo tún jẹsẹ̀ mọ́lẹ̀. Ọ̀gá nìkan láwùjọ òkúta, ọ̀gá níyọ̀ láwùjọ èèpẹ̀. Kò sí bí kí ṣe lè pé gbapẹ́gbẹ̀rún nígbó tó igi ose ni ó pìtàn gbogbo wọn. Mo ti ń rìn fún èrìrú èyí rí o, àkọ́kọ́ rú ẹ̀rẹ́ lórílẹ̀‐èdè. Gbogbo ogun ìkọ̀kọ̀, ogun ìdílé, ogun ẹ̀mí àìrí tí jáni lójú ọ̀nà gbogbo, ọ̀nà àbáyọ rẹ̀ ní Prophet Dr. Adéníyì Àdúràgbèmí ti kó jọ, tí kò wálé lọ ṣe fúnra rẹ̀ náà nílé. Oríṣi ìwé méjì ni wọ́n fi káwọn àṣírí ń jọ. Kékulé ó gbọ́ kọjá wí fún toko, káwọn àdó gbọ́ kán lọ rò fóòbẹ̀. Àkọ́kọ́ ìwé ọ̀hún òun la ń pè ní Àṣírí Ọgbọ́n Ọlọ́gbọ́n. Àṣírí Ọgbọ́n Ọlọ́gbọ́n látọwọ́ Prophet Dr. Adéníyì Àdúràgbèmí, ó kó àwọn ìwòsàn sínú. Àṣírí ńlá ìjìnlẹ̀ látọwọ́ àwọn baba ńlá baba wa ní. Prophet Dr. Adéníyì ló ṣàwárí ìwé ọ̀hún wípé kó máa jẹ́ oore fún gbogbo èèyàn lórílẹ̀‐èdè. Àṣírí Ọgbọ́n Ọlọ́gbọ́n, ó kọ́ ni bẹ́nìyàn ti ṣe lè ráyé gbé, ká ṣọ́ra ẹni, ká dáàbò bo ẹni níbi ogun yàdáyọ̀bẹ, ogun àsìta àbọ̀n, gbogbo ẹ̀ ní bẹ nínú ìwé ìmọ̀ ìjìnlẹ̀. Ìyẹn nìkan kọ́ o, ìṣẹ́gun àìsàn tí í jani nínú àgọ́ ara. Èmi ò rírú ẹ̀sùn ọ̀hún tí ń bẹ nínú ara tẹ́ẹ̀nì ríwòsàn rẹ̀ nínú Àṣírí Ọgbọ́n Ọlọ́gbọ́n. Ẹ̀yin ẹ ṣáà ti lọ rà Àṣírí Ọgbọ́n Ọlọ́gbọ́n, kẹwàá mọ̀ kà nípele ńpele. Gbogbo yín lẹ gbósù bàràbàǹdẹ̀ fún Prophet Dr. Adéníyì tó lọ ṣàwárí ìmọ̀. Kọ́kọ́rọ́ Àṣírí Wúrà àti Fàdákà lórúkọ ìwé ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀bì àgbà àti iṣẹ́ ìyanu tí ń bẹ nínú ìwé ọ̀hún kéré mi kọ́. Ẹni ogun ayé ń yọ lẹ́nu kó lọ ra kọ́kọ́rọ́ àṣírí òun, á rí n tó lè ṣe, ohun tó lè ṣe tí ó fi bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má ṣe méjì pàlàbá ọ̀rọ̀ mi, òdodo la kọrin ń sọ. Àṣírí Ọgbọ́n Ọlọ́gbọ́n, kọ́kọ́rọ́ àṣírí wúrà àti fàdákà, ìwé ìmọ̀ ìjìnlẹ̀ tó kún fáwọn àṣírí ńláńlá. Gbogbo ayé, ẹtú yáyá, ẹtú yáyà, ó ń bẹ lọ́jà káàkiri. Ẹ lọ ra tiyín kọjọ́ tó tẹnu bọ́pọ̀. Bá ò bá rẹ́ni bálà, ọlà kì í yá lọ́jẹ́. Prophet Dr. Adéníyì Àdúràgbèmí ó ṣàwárí ìmọ̀ ìjìnlẹ̀. Gbogbo bí wọ́n ti ń ta àwọn èròjà àdúrà lẹ́ẹ̀tì ráwọn ìwé ọ̀hún rà ní kíákíá. Ó ń bẹ nìbàdàn lọ́dọ̀ Àyànfẹ́ níbẹ̀rẹ̀. Bọ́ bá sì jọ́sùn ni, ẹ̀yin ẹ lọ Òṣogbo lọ́dọ̀ Ìyá Oríire. Ìyá Oríire Spiritual Material Store lókè Onítì nínú ọjà Ànáyè ló wà. Ẹ̀yin ti Ilé-Ifẹ̀, ẹ lọ sọ́dọ̀ Ìyá Àwòdì Òkè ní ṣọ́ọ̀ṣì ọba tí ń bẹ ní Ìrẹ́mọ. Kò síye tẹ́ ẹ fẹ́ rà tẹ́ ò ní rí. Báráyé ṣe ń bo ìwé ọ̀hún wìtìwìtì ni wọ́n tún tẹ̀mí jáde torí pé pọ́ọ́kú lowó wọn. Ẹ̀yin ará Ifẹ̀, kílẹ̀ tó ń dúró ṣe? Ọ̀nà sí ọ̀nà là. Ó ń bẹ lọ́dọ̀ Àlájà tí sọ wọ́n dojúkọ léèpo bófàsì lẹ́dẹ̀ẹ́.
Ará Ẹdẹ, àǹfààní ńlá nu tó kọjá sísọ. Ẹ lọ sísọ àlájọ ọ̀hún ní kíákíá, ẹ máa rí gbogbo ẹ̀ rà níbẹ̀. Wọ́n ń bẹ nílùú Iléṣà nínú ọjà Tàkúmọ̀sà lọ́dọ̀ Jèhófà ìyá tóbi. Tẹ́ ẹ bá ti dénú ọjà Tàkúmọ̀sà, gbogbo ẹni ẹ bá rí, ẹ sọ fún wọn pé nùsọ̀yà tóbi gan lẹ́ ń lọ. Kò sẹ́ni tí ò mọ̀ wọ́n torí pé wọ́n gbayì, wọ́n gbára wọ̀. Ẹ lè lọ like page wọn, kẹ́sì tún follow wọn. Triple D Spiritual TV náà ń jẹ́ Triple D Spiritual TV. Gbogbo orí ayélujára, ẹ̀yin ẹ sá ti tẹ Triple D ní abẹ̀hún, gbàgàdàgbàgàdà lágbé wọn yọ. Tẹ́ ẹ bá ti ń like, tẹ́ ẹ sì ń follow wọn, gbogbo sí ọwọ́ wọn pátá lẹ máa rí náà níbẹ̀. Ẹ tún lè ríra nílùú Ìrè lọ́fíìsì wa tó ń bẹ ní Ládọjà area. Àyè ń bẹ fún gbogbo ẹni tó bá fẹ́ jálágbàtà káàkiri nílé lóko. Nọ́mbà wọn rèé, ẹ pè wọ́n, wọ́n á dá yín lóhùn láì fàsìkò ṣòfò: 08036606799. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 08036606799. Ẹ̀yin ẹ ṣáà ti gbá wọn láago, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe fẹ́ wé ọ̀hún sí. Iléeṣẹ́ wọn ni wọn kì í jáni nítàn mọ́. Àbọ̀rẹ́ tónílé tàlejò, ká mọ́ kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ́ nìkankan. Èmi lọ lálẹ́ kan ní kò yí àdìílẹ̀dógún kòkó bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nu òkè tí ń yápa láìgbọ́ràn.